Èsì ìdìbò yìí ò kì í ṣọ̀rọ̀ kádàrá, ẹ yéé purọ́ mọ́lọ́run, Peter Obi ló sọ bẹ́ẹ̀. Olùdíje fúnpò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú Labour Party nínú ètò ìdìbò tó kọjá láìpẹ́ yìí, Ọ̀gbẹ́ni Peter Obi ti ní ìṣòro kan táwọn ọmọ Nàìjíríà ní ni kí wọ́n tètè máa juwọ́ sílẹ̀ lórí nǹkan tí kò tọ́, kí wọ́n sì yáa gba kámú pé bọ́lọ́run ṣe fẹ́ ẹ nìyẹn. Ó ní èrò náà ló gbé orílẹ̀-èdè yìí dé ibi tó wà yìí, torí ọ̀pọ̀ àmúwá èèyàn ni wọ́n ń pè ní àmúwá Ọlọ́run, òun ò sì fara mọ́ irú èròkérò bẹ́ẹ̀. Peter Obi tún sọ pé àbájáde èsì ìdìbò fúnpò ààrẹ tó kọjá yìí, nínú èyí tí wọ́n ti kéde pé ipò kẹta lòun wà láàrin àwọn olùdíje náà, kì í ṣe Ọlọ́run ló ṣe é bẹ́ẹ̀. Ó ní èsì ìdìbò àtọwọ́dá àti àgbélẹ̀rọ ni, kẹ́nìkan má wàásù fóun pé bọ́lọ́run ṣe fẹ́ ẹ nìyẹn. Nígbà tó ń kópa lórí ètò orí tẹlifíṣàn Arise kan lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 13 oṣù kẹta yìí, lọkùnrin ọmọ bíbí ìpínlẹ̀ Anambra náà la ọ̀rọ̀ ọ̀hún mọ́lẹ̀. Peter Obi àti ẹgbẹ́ òṣèlú Labour Party rẹ̀ ní alága àjọ elétò ìdìbò àpapọ̀ ilé wa, Independent National Electoral Commission (INEC), ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu kéde lọ́jọ́ 1 oṣù kẹta yìí pé ó ṣepò kẹta nínú èsì ìdìbò fúnpò ààrẹ tó díje fún. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ni wọ́n ló jáwé olúborí, òun ló ṣepò kínní, nígbà tí Alhaji Atiku Abubakar ti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) wà nípò kejì, tí Rabiu Kwankwaso ti ẹgbẹ́ òṣèlú New Nigeria People's Party (NNPP) sì wà nípò kẹrin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àmọ́ lọ́gán tí wọ́n kéde ọ̀hún ni Peter Obi ti lóun ò gbà. Ó ní òjòòrò àti màgòmágó ti wáyé láwọn ibì kan lásìkò ìdìbò àti nígbà tí wọ́n ń ka ìbò náà. Ó ní wọ́n rẹ́ òun jẹ ni, torí ó dá òun lójú pé bó bá jẹ́ ìbò ojúlówó ni wọ́n kà bó ṣe yẹ, òun lòun ní ìbò tó pọ̀ jù, òun ló yẹ kí wọ́n kéde bí ẹni tó yege. Lòun àti ẹgbẹ́ òṣèlú rẹ̀ bá kọrí sílé ẹjọ́ tààrà lọ́dọ̀ ìgbìmọ̀ tó ń gbọ́ awuyewuye tó bá súyọ nínú ìdìbò, èyí tí wọ́n ń pè ní Presidential Tribunal ni wọ́n mẹ́jọ lọ. Nígbà táwọn oníròyìn tó ń fọ̀rọ̀ wá lẹ́nu wò bí léèrè pé kí ló dé tí kò tẹ̀lé àmọ̀ràn àwọn kan pé kó kúkú wo àbájáde èsì ìdìbò yìí bí ìfẹ́nú Ọlọ́run, torí ewé kan ò lè jábọ́ lára igi kọ́lọ́run má mọ̀ sí i bí wọ́n ṣe ń sọ, kíá ni Òbí ti fèsì pé ọ̀rọ̀kọ̀rọ̀ làwọn tó ń sọ yẹn lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ń sọ, àmọ̀ràn kámọ̀ràn sì ni wọ́n ń gba òun yẹn. Ó ní ara ìṣòro Nàìjíríà nìyẹn, a ti fẹ́ràn ká máa fi nǹkan tí kò dáa ṣoṣùn ká máa fi kínra jù. Eléyìí kì í ṣe bọ́lọ́run ṣe fẹ́ ẹ rárá o. Ohun tọ́lọ́run fẹ́ ni kéèyàn ṣe nǹkan tó tọ́, nǹkan tó yẹ. Ọlọ́run kì í fẹ́fẹ́kúfẹ̀ẹ́. Ó dáa, ẹ sọ fún mi, ṣé ìfẹ́ Ọlọ́run ni pé ká wà nípò òṣì lórílẹ̀‐èdè wa pẹ̀lú bá a ṣe ń lúwẹ̀ẹ́ láàrin agbami nǹkan àmúṣọrọ̀ tó fi jíǹkí wa? Ṣé ìfẹ́ inú Ọlọ́run ni ká ṣètò ìdìbò tó ní màgòmágó àti èrú nínú? Àbí ìfẹ́ inú Ọlọ́run ni ká gbẹ̀bí fáláre ká gbàre fẹ́lẹ́bí? Ó bá àyàn lọ́kàn jẹ́ pé lẹ́yìn ọdún 63, 63, tá a ti gbòmìnira, tá a ti dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, Nàìjíríà kò tí ì lè ṣètò ìdìbò tó mọ́yán lórí. Èyí tí wọ́n ṣe lọ́jọ́ 25 oṣù kejì yìí ní ètò ìdìbò tó bàjẹ́ bàlùmọ̀ jùlọ nínú ìtàn orílẹ̀-èdè yìí, tá a bá fi wéra pẹ̀lú bá a ṣe ní òfin ètò ìdìbò tuntun ti ọdún 2022 tí gbogbo wa ti fọkàn balẹ̀ lé lórí pé nǹkan kan ò ní ṣẹja lórí iyán lásìkò ìdìbò, pé ètò ìdìbò náà máa lọ nírọ̀wọ́ ìrọ̀sẹ̀, kò sì ní ní èrú nínú, àmọ́ irọ́ ni. Nígbà tí wọ́n tún bi í léèrè bóyá òun àti ẹgbẹ́ òṣèlú PDP yóò lẹ̀dí àpò pọ̀ lórí ẹjọ́ táwọn méjèèjì pè tako àjọ INEC àti àbájáde èsì ìdìbò náà, Òbí ní òkú ò papọ̀ mọ́yàwó. Ó ní ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ àwọn, kálukú ló ní nǹkan tó ń jẹ ẹ́ lọ́kàn àti irú ìdájọ́ òdodo tó ń retí, àti pé ẹ̀rí tí ọ̀kọ̀ọ̀kan wọn ní láti fi gbé atótónu rẹ̀ lẹ́yìn yàtọ̀ síra. Torí bẹ́ẹ̀ kò sí àdàpọ̀ ẹjọ́ kankan, kálukú yóò rojọ́ tirẹ̀, yóò sì tọpasẹ̀ ìgbẹ́jọ́ rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.